Sàlámù àlékún o, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin tìlú Ìbàdàn, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ojú lọ́nà, ẹ dẹ̀ kú palẹ̀mọ́. Ṣé gbogbo yín lẹ ti gbáradì January 11, Sharia nílùú Ìbàdàn? Ìgòláòdù, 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 ẹ bá mi share program yìí. Gbogbo ọmọ kọlẹ̀ Yorùbá, tẹ bá ń gbọ́, ẹ má sùn, ẹ má gọra yín, ẹ má rò bóyá wọ́n bá wó tẹ́ páyẹ. Kò sí nǹkan tó ń jẹ́ Sharia law mọ́ o. Wọn ò ní gbé wá sọ̀yọ́ State mọ́ o. Tẹ bá lọ sùn, tẹ bá lọ dọ́ọ̀là ara yín, Ṣèyí Mákindé máa gbé yín handicap. Governor Ṣèyí Mákindé, ó máa gbé yín ní handicap. Governor Ṣèyí Mákindé máa tọ̀ yín, á tì yín sí free, bá wá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yín. Ẹ kọ́ dédé gbọ́ ni pé wọ́n ti gbé dé. Kí lẹ bá fẹ́ ṣe? Ẹ bá wọ one chance nìyẹn. Kó bá má dà bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn, òun la ṣe ń pariwo. Ẹ bá wa ké sí gbogbo àwọn èèyàn. Tó bá máa fi dọ̀dí 8, ẹ bọ́ta, ẹ ṣe rally, ẹ pariwo wípé ẹ fẹ́ Sharia law ní ìlú Ìbàdàn. Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo etí Ṣèyí Mákindé tó wá látọ́ tọ̀mù fún yìí, ó màmá lẹ́yìn ẹ̀yin èèyàn. Gbogbo tọ́mtọ́m tí Governor Ṣèyí Mákindé tó láì, ó máa lẹ́yìn gbogbo ẹ Sharia law ẹ kíní kan. Anyways, ẹ má yẹ kémi láàgùn jìnnà. Ẹ wá gbọ́ deep, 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 ẹ wá gbọ́ deeper, deeper, deeper. Ẹ wá bá wa share program yìí. Tó bá jẹ́ tòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìran Yorùbá, tó bá jẹ́ tòótọ́ lẹ fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ṣé ti gbọ́ newspaper tó jáde? Òkè ẹ̀ tí gbọ́, máa bá yín gbé wá bí wọ́n ṣe pètèpèrò láti gbé Sharia law wá. Lórí ìkànnì Lady K náà ni mo ti sọ fún yín wípé Sharia law tó ń gbé bọ̀ kò ṣẹ̀yìn Mùfútì ìlú Ìwó àti ọba Olúwo. Game ni wọ́n fẹ́ fi gbá. Tí wọ́n bá tilẹ̀ endorse ẹ̀ ní Ìbàdàn, lẹ́yìn Ìbàdàn wọ́n gbé gba Abẹ́òkúta lọ, lẹ́yìn Abẹ́òkúta wọ́n gbé gba Ìjẹ̀bú lọ, lẹ́yìn Ìjẹ̀bú wọ́n gbé gba Lagos State. Tó bá ti lè gain ground ilẹ̀ mẹ́fà, tó ti gain ground state mẹ́fà, wọ́n wá ẹ̀ṣẹ̀ wá fèsì Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ ló máa fi ṣe final battle. Gbogbo ibi tó ti accept Sharia law yẹn, gbogbo wọn wá pawọ́pọ̀, wọ́n wá fèsì Ilé Ifẹ̀. Olúwo ní mission, Mùfùtí ní mission. Olúwo kò fi ọjọ́ kan báyìí kò fi ro ire ro bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, aláṣẹ kejì òrìṣà, ikú bàbá yèyè, kọ́ lọ bá wa lọ́rẹ̀ mi. Bàbá wa kò fi ọjọ́ kan báyìí kò fi ro ire ro bàbá yẹn. Ó ní mission, ó ní plan tó ní fún bàbá yẹn. Ó pẹ̀lú tó fi ń gbé gbogbo kìíní ìbọ̀. Nígbà tí mo sọ, a lot of people rò bí rọ́ ni. Ṣẹ́rí èrò lè máa pọ̀ tó máa mú wò mí ò bọ̀ tí bá sọ báyẹn gbà bẹ́ẹ̀, confirm ni. Kò pé 2 weeks ní Mùfùtí ṣòkọlọ ẹ̀ ló lẹ́ni tó bá ní kó má gbé Sharia lọ wọlé, àwọn máa lù ú pa, àwọn máa ṣe. Wọ́n dẹ̀ sì dúró sórí ẹ̀. Òun ni mo tún ní kí wá ta yín lólobó, kẹ́ tún tètè bá wa ṣí ẹ̀. Ẹ tètè bá wa gbé wọ̀ gbòòrò ayé, káwọn èèyàn má ti sùn o, kọ́ má ti dọ́ọ̀lù ara wọn o, títí tí January 11 máa fi kọjá, kí wọ́n máa ké lalala, kí wọ́n máa ké yẹyẹyẹ, a fẹ́ Sharia law nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló ń pe bí, kì í ṣe ilẹ̀ Lárúbáwá. Kí ni ìtumọ̀ Sharia? Ṣé Sharia wà nínú language àwa Yorùbá? Is it part of our language? Kí ni ìtumọ̀ Sharia? Ṣé a lè sọ Sharia? Ṣé Sharia yìí ó ní èdè Yorùbá? Èdè Lárúbáwá tẹ ṣẹ̀ṣẹ̀ máa wá túmọ̀ òfin Lárúbáwá tẹ wá ń gbé bọ̀ wá sílẹ̀ Yorùbá. Anyways, ẹ bá wa ká lọ, ẹ gbójú ayọ̀ sókè. Ẹ má gbàgbé Lady K African Wears. Lady K African Wears, nítọkùnrin tóbìnrin, ó wà available ní sẹpẹ́ bíbá. Ìlú Canada ni mo wà, ní Hamilton. Gbogbo ẹ̀yin mummy mi, tẹ́ bá rí tó bá ti wù yín, ẹ wò, ẹ má làágùn jìnnà, ẹ kọ́ ra máa screenshot kẹ́ máa send ẹ̀ sí mi. Tẹ́ bá wá tí rí tó wù yín, nọ́mbà mi wà lójú screen, ẹ pè mí lórí WhatsApp, kájọ ṣe video call, kí n bẹ̀rẹ̀ sí ní display aṣọ fún yín, kẹ́ máa select. Ojú òní tìyìn. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi rajà, ẹ ní wàkísà kẹ́yìn aṣọ lẹ́yàṣẹ Èdùmàrè. Ẹ ṣe ẹjẹ́ àjọ débẹ̀.
Èèyàn mi pátá, ẹ̀yin ọ̀gá mi nínú sọ̀rọ̀sọ̀rọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá o. Lórúkọ Jésù, àní sọ̀rọ̀ sọ.
A ní tẹnugbó bí ọwọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á máa dúró tì wá, a máa ṣàṣeyọrí. Ṣé ẹ rí ètò tá a fẹ́ ṣe lálẹ́ yìí? Mi ò fẹ́ pẹ́ púpọ̀ jù lórí program yìí, but mo kàn fẹ́ kí ṣe mọ̀, kì í ṣe ká rojọ́ títí tí kókó ọ̀rọ̀ la fẹ́ dìmú lórí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a kọ pé ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Ìfura lòògùn àgbà. Ẹ̀yin àgbà lẹ ní páńṣá ò fura, ẹni páńṣá jáná. Ẹní àjà ò fura, àjà jìn. Onílé tí ò bá fura, wọn lólè ní ó kó. Ẹ jẹ́ ká fura lọ́wọ́ àwọn alákatakítí ẹ̀sìn torí wọ́n ti ṣe tán báyìí. Wọ́n ti ṣe tán, wọ́n gan ti sọ nínú ọ̀rọ̀ wọn pé àwọn ti dúró de gbogbo ọmọ Yorùbá. Ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo nǹkan téèyàn bá ṣe lórí àbòsí, òfo ló ń já sí. Gbogbo ìgbésẹ̀ tí Mufti ẹ ti ẹ̀ gbọ́ ná, ìbéèrè mi rèé, ta lẹni tó fọkùnrin yìí jẹ Mufti? Tó lóun Mufti Ìwó, òun Mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ni tọ́pọlọ ẹ̀ bá pé, torí ẹ̀ bá ṣiṣẹ́ dáadáa ni wọ́n fi ń joyè nínú ìlú. Ẹ jọ̀ọ́, ta ló bá wa fi jẹ Mufti? Tí kì í bá ṣe pé ẹ̀yin tẹ́ fi jẹ Mufti náà, bóyá nǹkan kan ń ṣe ọpọlọ tiyín náà ni. Ó yẹ ẹbí èèyàn bá fi èèyàn kan joyè kan tẹ́ ẹ rò pé ní àpọ́nlé ni, tó bá jẹ́ ní àbùkù, lẹ́sẹ̀kẹsẹ̀ ṣe ló yẹ kí wọ́n erase ẹ̀, kí wọ́n yọ dànù, kí wọ́n gbé wèrè dànù. Ẹ fi èèyàn jo lórí ẹ̀sìn, kò mọ̀rọ̀ àgbékalẹ̀, gbogbo ọ̀rọ̀ tiẹ̀ bí ogun bí ogun, bí ìjà bí ìjà, bí wàhálà bí wàhálà ni máa fẹ́ ṣe ní gbogbo ìgbà. Ni mo ṣe ní ẹ jẹ́ ká fura. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fura. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká fura. Nítorí nǹkan tí ohun tó ń bọ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì yìí, a kò gbọdọ̀ já, tó bá já lágbára púpọ̀. Mẹ̀kúnnù ló dẹ̀ máa jìyà bẹ̀. Torí gbogbo orí burúkú ọ̀rọ̀ ṣẹ̀ríà tí wọ́n ń gbé káàkiri ilẹ̀ yìí, níjọ́ tí wọ́n ti gbé ṣẹ̀ríà kalẹ̀ sí ilẹ̀ Haúsá, sí North, ẹ jọ̀ọ́, ṣé gbogbo àwọn gómìnà wọn tí wọ́n ń jí owó kó, ṣé ṣẹ̀ríà mú wọn? Ṣé original àwọn olè ńlá, olè bàǹbà? Ẹni tó bá ṣèṣì wá lọ mú bí ó yá bí 1,000, wọ́n á ní kán gé e lápá. Ṣùgbọ́n àwọn olè kàbìtì, olè gbangba yẹn, ṣẹ̀ríà ò mú wọn. Ṣẹ̀ríà ò mú wọn. Ọmọ olówó ń yọ̀ ni. Mẹ̀kúnnù ló máa jìyà bẹ̀. Àwa dẹ̀ ń wá sọ gbogbo ìlérí tẹ̀ ń lé ìlérí kọ́kọ́ láǹgbá ni. Kì í ṣe ní ilẹ̀ Yorùbá yìí kò ní dúró. Àwa sọ pẹ̀lú agbára Ọlọ́run kò ní dúró. Ṣẹ̀ríà yẹn kò ní dúró nílẹ̀, ní gbogbo ilẹ̀ Yorùbá kò ní dúró. Tó bá kèní kọ̀la kó dúró, Ọlọ́run á sọná ńlá sáàárín yín. Ẹ ní gbọ́rọ̀ ayín yé lágbára Ọlọ́run. Torí èmi ò mọ nǹkan tó wá dé tí wàhálà wá le tó yìí. Tẹ̀dẹ̀ fẹ́ fi wàhálà. Ṣé ẹni sùúrù, ṣé ẹ̀sìn là ń ṣe yìí, ṣé àbẹ́sìn? Torí lè ti kúrò nínú ẹ̀sìn, gbogbo ẹ̀sìn tó bá ti ń jẹ́ pé kéèyàn máa ní ọmọ làkejì ẹ̀ lára, kò sí nínú ẹ̀sìn mọ́, ẹ̀sìn ni. Gbogbo àwa tá a wá ń jó, tá a wá ń yọ̀ wípé ẹ Governor Ṣèyí Mákindé o, ó ti sẹ́ o, ó ti pé kinní kan, ẹ jọ̀ọ́, fake ni o. Mo farabalẹ̀, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Governor Ṣèyí Mákindé sọ. Kò sọ nípa wípé bóyá òun ò faramọ́ o, ó faramọ́ to the core, torí ó ń jẹ́ kó yé wa wípé nínú ọ̀rọ̀ tó sọ, ó ń sọ̀rọ̀ òun náà, ó ń ra lẹ́nu, ó ń ra lẹ́nu, kò sọ̀rọ̀ yẹn ṣàkó bó ṣe yẹ kéèyàn sọ̀rọ̀ pé odindi governor nílùú pé à nǹkan tó ń gbé báyìí, omi ò mọ nǹkan kan pa mi ìdẹ̀ gbọ́dọ̀ gbọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yẹn ń rà ní ẹnu báyìí, máyàmáyà ló ń sọ̀rọ̀ bíi pé ọ̀rọ̀ yẹn ni kó má sọ òun. Kò lè sọ òdodo, kò lè sọ òtítọ́ ọ̀rọ̀ torí pé ó mọ̀ pé kò sí àṣẹ lẹ́nu òun. Kò sọ wípé kò ṣeé ṣe o, kò sọ pé òun ò faramọ́ o. Ó ní tó bá ti jẹ́ ọ̀rọ̀ pé bóyá òfin tí Nàìjíríà bá fọwọ́ sí, tó bá wà nínú constitution Nàìjíríà, ó ní kò sí nǹkan tóun fẹ́ ṣe sí i. So nídìí èyí kò bá wa sọ wípé ṣẹ̀ríà law kò ní ṣeé ṣe o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ lọ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, ọ̀rọ̀ tó sọ. Gbogbo ọ̀rọ̀ òun bóyá lójú bíi 1 minute lọ gbẹ̀tì. Ìsọ tó sọ, ó ń ra lẹ́nu yamayama ni. So nídìí èyí, gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tún ra mú o. Ẹ jẹ́ ká tún ra mú o.
Tá a bá lólùgbèjà, Ọlọ́run á gbèjà wa, káwa fúnra wa dúró ká gbèjà ara wa ni o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin àgbààgbà, lọ́kùnrin, lóbìnrin, ẹ jẹ́ ká túnra mú. Torí odò àwọn kinní burúkú ìdúró wọn fẹ́ gbé arèrè tọ́lọ́run ò dẹ̀ ní gbà fún wọn. Nítorí mi ò mọ bó ṣe wá di alákatakítí tó wá di onítúláàsì. Wọ́n dẹ̀ ń pè yín ní ìmọ̀líle, ẹ dẹ̀ dúró ní dúró ìmọ̀líle náà, ẹ ready láti bà gbogbo nǹkan jẹ́. Ó ṣe wá di túláàsì tẹ́ máa wá fi ọ̀rọ̀ ọyàn wá gbé ṣẹ̀ríà lé wa lórí ní ilẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ bí Mufti ṣe ń ṣẹ́ èpè fún àwọn ọ̀pọ̀rí ìyá láyà èpè láwọn ọmọ tó bí àtòun fúnra ara ẹ̀ tó ń fi gbogbo ọmọ Yorùbá ṣépè. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn ṣá, gbogbo ẹ̀yin èèyàn mi? Ṣé bó ṣe yẹ? Mò ń béèrè ni. Ìbéèrè kì í ṣáà dìjà. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn ṣá? Bàbá mi Ṣakiru Azeez, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín lórí YouTube. Ẹ káàbọ̀, àdúrà yín á gbà, mí ní wá yín tì, ẹ ní nìkan ṣe ilé ayé yín. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Nítorí àwọn èèyàn wọ́n ní tá a bá ń ṣe nǹkan tí ẹni tí ó ń ṣe nǹkan ò bá mọ̀, ẹni tó ń ṣà ń ṣe sí ṣà máa mọ̀ pé ohun tó ń ṣe yìí ò dáa. Bóyá wọn ò mọ̀ pé ohun tó ń ṣe yìí ò dáa, wọ́n dẹ̀ mọ̀, ṣùgbọ́n nítorí owó, selfish ara wọn nìkan, owó tí wọ́n ń lọ fi wá gbà ní Saudi, òun ni wọ́n torí ẹ̀ fẹ́ ba ayé ara wọn jẹ́. Nítorí owó tí wọ́n ń lọ fi gbogbo ọmọ Nàìjíríà gbà ni wọ́n torí ẹ̀ fẹ́ ba ayé ara wọn jẹ́. Báwo lẹ ṣe máa sọ gbogbo Nàìjíríà di Muslim country? Torí kíni? Torí kíni yẹn rí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí la ní ó ṣe ni tí ò ṣe ni rí? Sẹ́yìn nìkan ṣoṣo lẹ kọ́kọ́ máa gbé ẹ̀sìn ni? Àbẹ́dẹ̀ ṣe wá ya wèrè pẹ̀lẹ́sìn wèrè tẹ́ ń bá kiri. Ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ, kò sọ wípé kìíní, wọ́n sì rọra sún ní o. Kò sọ ní sọ wípé òun ò fara mọ́ o. Torí mo wo àwọn program kan táwọn kan ń jó tí wọ́n tán ní Ṣèyí Mákindé ti sọ pé kò lè ṣeé ṣe, kò sọ pé òun ò fọwọ́ sí o. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Kò sọ pé òun ò fọwọ́ sí o. So nídìí èyí, gbogbo àwa tá a bá jẹ́ abẹnugan.
Kí n wo pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́ ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kan kan kan.
Ṣé ń gbọ́?
And I said, well,
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ bọ́rọ̀ yẹn ṣe ń hà léyìn?
But for me, ní Ọ̀yọ́ State,
Ṣé ń gbọ́?
Our laws àti constitution Nigeria
Ṣé ń gbọ́?
is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that
Arìndín akótọ́ bánu náà dẹ̀ ni.
Insist that.
Ṣé
So, let's use this opportunity to say to the people.
Mẹ́hàn.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ bó ṣe ẹ gbódìndín gómìnà bó ṣe sọ̀rọ̀? Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ jáde lẹ́nu. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ń gbọ́rọ̀ tí tó sọ bí dìndìnrìn, bí akídanidání odindi gómìnà? Ẹ torí owó, ẹ̀ ń ba ayé àwọn èèyàn yín jẹ́. Wọ́n lákòókò ìjòyè sọ̀ṣẹ́nu mi ò kálù. Odindi gómìnà odindi Ọ̀yọ́ State, wọ́n ní wọ́n ń lọ ṣe nǹkan ní Ọ̀yọ́. Wọ́n wá pè, wọ́n wá wọ́n oní ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé wọ́n ní wọ́n fẹ́. Ṣé tán bá ní wọ́n fẹ́, tẹ̀yìn bá dẹ̀ gbọ́ tó o bá sọ pé odindi gómìnà tó lóun ò mọ nǹkan tóun lè sọ sí i. Nídìí èyí, gbogbo ẹ má jẹ́ ká yọ̀ láyọ̀ jù o. Àwa ni ká túnra wa mú, ká múra gidi. Àfi ká múra gidi tẹ́ni tá à ń pè ò báyìí tí ì jẹ́ ẹni ń pe ni náà ò ní yé ní í pè o. Iṣu atẹnumọ́rọ̀ wọn ní kì í jóná. Àwọn aráabí tí ń fi wọ́n ti ń fi gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti ń fi negotiate owó. Owó ni wọ́n ń fi wá gbà lójoojúmọ́. Ó dáa, kò burú ńgbà tá à ń sọ, ṣé president wa gan ṣó fẹ́ sọ pé òun ò gbọ́ ń pa ẹ̀ ni?
Program kan, ṣe program kan ní ìjẹta àbíjọ́ ẹ̀hẹ́n. Nínú program yẹn ni mo ti ń gbọ́ pé kó tó di wípé president gorí, kó tó di pé ó gorí oyè ló ti ṣe májẹ̀mú fún àwọn North wípé tán bá ti lè gbà wọn láàyè, Muslim Muslim ticket yẹn tó bá ti lè wọlé, tóun bá wọlé, ṣẹ̀ríà òun máa impose ẹ̀ lé wa lórí ní dandan. Ẹ jọ̀ọ́, a ní iṣẹ́ ṣe gidi. Tí a bá ní jẹ́ kí wọ́n gbé ṣẹ̀ríà yìí wọlé wá, àfi ká múra gidi, torí bàbá Tinubu mọ̀ sí i, wọ́n mọ̀ sí i. Gbogbo ẹni tó bá fẹ́ járọ̀ ọ̀rọ̀ yẹn, kó lọ wo program tí àwọn world media ṣe ní àná, lánàá ni tí world media ṣe lánàá. Wọ́n dìídì pin ẹ̀ sójú screen báyìí ni lẹ́tà yẹn, ẹni tó gbé àṣírí yẹn jáde láti 2022 náà ti sọ. Iye aago tẹ́ni yẹn gbé jáde, wọ́n sọ síbẹ̀. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́, wọ́n sọ síbẹ̀ pé President Bọ́lá Ahmed Tinubu ló ti ṣèlérí yẹn fún wọn, torí ẹ̀ ni wọ́n ṣe fún un ní Muslim Muslim ticket tí wọ́n fún un, ni wọ́n ṣe fọ̀rànyàn gbé wọlé kí wọ́n lè sọ gbogbo Nàìjíríà di one religion. Kí ló dé ó ṣe di túláàsì? Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ lẹ́nu lọ́rọ̀, tẹ́ ẹ̀ in Jesus name we are pray, tẹ́ ẹ̀ ń ṣe lọ́tún, tẹ́ ẹ̀ ń ṣe lọ́sì, tó jẹ́ bàálù lẹ̀ ń fò káàkiri ilẹ̀ bí ẹyẹ. Iṣẹ́ dé báyìí, ọmọ aláṣẹ jẹ òwò ti dé, ọmọ aláṣẹ jèrè. Ó yá, ṣé bẹ́ẹ̀ ṣe máa lanú lẹ̀ rè tí wọ́n máa sọ ìlú yìí di ìlú ṣẹ̀ríà? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jó níṣẹ̀ṣe náà, tẹ́ ẹ jókòó ibi kábẹ́ẹ̀bú kájíjà, ìjà ẹ̀sìn tí wọ́n tá à ń sọ tipẹ́tipẹ́ pa òfẹ́, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gan-an ní ìsìn ní tá a bá múra, tí a bá múra gidi, torí Mufti ti dúró, ó ti dúró o. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ, yín èèyàn mi. Mufti ti dúró, ó dúró togun-togun, ó dúró tìjàtìjà ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé ní gbogbo ìgbà tí wọ́n bá ready pé wọ́n fẹ́ ní wá lára, Ọlọ́run tó ní wá máa ní wọ́n lára. Ọlọ́run tó ṣẹ̀dá wa ní ọ̀kọ̀ọ̀kan sórílẹ̀-èdè kọ̀ọ̀kan, tó fi àwọn òjíṣẹ́ kálukú tì lọ́tọ̀ọ̀tọ̀, tó dẹ̀ fún wa ní èdè tiwa tá à ń sọ lẹ́nu, tá a lè fi bá Ọlọ́run sọ̀rọ̀ tó máa gbọ́, Ọlọ́run yẹn máa gbé ìnira tó ju ìnira bá wọn, torí kò ṣòro fún Ọlọ́run láti ṣe, láti sọ wọ́n sí inú ìdè ayérayé, nítorí ó dúró nídúró wípé tó bá lè dogun kó dogun, tó bá lè di ìjà kó dìjà. Tá a bá wá dúró, tá a bá wá ń wò báyìí, ẹ jọ̀ọ́, a gbọ́ ti àwa tá a ti ń dàgbà. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn kan wà tán ò tí ì bí rárá rárá, tán dẹ̀ sì máa bí sórílẹ̀-èdè yìí. Ẹ jọ̀ọ́, nígbà tí wọ́n bá bí wọn sórílẹ̀-èdè Yorùbá, báwo làwọn ọmọ yìí ṣe fẹ́ lo ilé ayé wọn? Ṣẹ̀ríà ní ìsìn wá ní ọmọbìnrin tó bá ṣe kíni. Mo gbọ́ nínú program kan, ah, mi mọ́nú ilé tí mo ti rí i, tí àwọn kan ń sọ wípé nǹkan tó ń jẹ́ sẹ̀ríà, wọ́n wá ń fi wọ́n ń sọ pé ẹ tó bá jí nǹkan, wọ́n lè gé ẹ lápá, wọ́n lè gé ẹ lẹ́sẹ̀, wọ́n lè nìkan fọ́ lójú. Tí ọmọkùnrin, àwọn ọkùnrin méjì àbí mẹ́ta bá rape ọmọbìnrin kan, bó ti wù kó kéré tó, kò gbọ́dọ̀ sọ jáde lẹ́nu wípé, "Ah, ẹni báyìí ó rape mi." Tó bá sọ jáde, ó jẹ̀bi ikú, wọ́n máa sọ lókò pa ni, tàbí kó lọ wá ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin wá. Ẹ jọ̀ọ́, níbo ló ti fẹ́ rí ẹni tí wọ́n rape ẹ̀? Nínú sẹ̀ríà yẹn, wọ́n ń jẹ́ kó yé wa wípé ọkùnrin ò gbọ́dọ̀, ọkùnrin àtọkùnrin ò gbọ́dọ̀ bára wọn sùn, ṣùgbọ́n tó bá jẹ́ bí ọmọ kékeré, bí ọmọ ọdún 9, ó ṣeé ṣe kọkùnrin máa kó máa kí nǹkan bò lára. Ṣé ń gbọ́? Nínú sẹ̀ríà yẹn, wọ́n wá tún jẹ́ kó yé wa báyìí wípé nínú sẹ̀ríà, pé nínú òfin sẹ̀ríà, obìnrin ò ní ẹ̀tọ́ rẹpẹtẹ nínú ẹ̀tọ́ òbí ẹ̀, ọkùnrin ló ní ẹ̀tọ́. Wọ́n yẹpẹrẹ àwa obìnrin pátá nínú òfin sẹ̀ríà. Ẹ̀yin náà, ẹ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí sẹ̀ríà gbé wà, ẹ wo bí ìgbésí ayé àwọn ìyàwó wọn, ẹ wo bó ṣe rí.
Gbogbo obìnrin tó ní talent tó dáa, wọ́n sọ wọ́n, wọ́n gbá wọn lórí mọ́lẹ̀, wọ́n sọ wọ́n di ẹni ilẹ̀ ẹlẹ̀, wọ́n sọ wọ́n di èèyàn yẹpẹrẹ. Ẹ wo gbogbo bọ́n ṣe ń ṣe ìgbésí ayé àwọn obìnrin. Ẹ wò ní ìsìn, àwọn ọmọ là ń bí yìí. Oníkálukú wa ló ń bẹ lọ́hùn wípé kí àwọn ọmọ wa jẹ́ èèyàn. Tá a wá ń ki àwọn ọmọ obìnrin wa mọ́lẹ̀, tá à ń pé kán lọ iléèwé kí wọ́n kàwé. Ọmọ mi à ní dandan, àfi tóun bá graduate, òun lọ yunifásitì ni, òun lọ sí polytechnic ni, òun lọ kinní kan. Àwọn ò gbà. Ọmọ ọdún 8 ẹ gbọ́dọ̀ ti fà fọ́kọ. Òun fi ṣẹ̀ríà nìyẹn. Ẹ jọ̀ọ́, báwo ni ìgbésí ayé àwọn ọmọ wa ṣe, ìgbésí ayé wọn ṣe fẹ́ rí lọ́jọ́ ọ̀la? Nígbà tá a bá fẹjú wálẹ̀ báyìí, tá a bá jẹ́ kí tàlùbọ̀ kó wọ̀, tá a jẹ́ káwọn olórí burúkú kan títí wọ́n ti bàjẹ́, tá a wá jẹ́ kí wọ́n fọnná sí tiwa báyìí. Nídìí èyí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi kí gbogbo wa múra gidi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín kó débi tó yẹ kó dé, kó tiẹ̀ dé ọ̀dọ̀ Mufti olórí burúkú tó ń fún tọ́ dànù tó lóun ń sọ̀rọ̀. Ní ìsìn, tẹ́ ẹ bá sọ̀rọ̀, wọn ní ẹ lẹ́tọ̀ọ́ láti pé kán ṣe nǹkan tí ò dáa fún yín. Tó bá jẹ́ èèyàn tó bá jẹ́ mùsùlùmí, kẹ́ ẹ sọ jáde wípé ohun tẹ́ ẹ ṣe fún mi yìí ò dáa. Wọ́n sọ gbogbo àwọn nǹkan yẹn rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ nù kí ni ẹmú kàn dé ń ṣe ha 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 ni. Kí ló dé? Ṣé àwa fẹjú lẹ̀ báyìí, à jẹ́ káwọn olórí burúkú kan wá báyé wa jẹ́? Ó dáa, kò burú ńgbà tí gbogbo wa, ṣé gbogbo wa ni mùsùlùmí ni? Ṣé gbogbo wa ni Kìrìsìtẹ́nì ni? Ṣé gbogbo wa lẹlẹ́sìn àbáláyé? Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí mùsùlùmí ṣe tiẹ̀, kí Kìrìsìtẹ́nì ṣe tiẹ̀, kálábàláyé ṣe tiẹ̀. Orí ilẹ̀ ilẹ̀ ṣàbà gbogbo wọn. Ẹ̀sìn mùsùlùmí ló dé gbẹ̀yìn. Kí ló wá dé tó wá jẹ́ ilẹ̀ wá joyè alákatakítí onítúláàsì? Àwọn mùsùlùmí kan la ṣáà ti ń bá gbé látọjọ́ pípẹ́ pẹ̀lú àlàáfíà tí ò sí wàhálà kankan láàrin wa. Tẹ̀yìn kan dẹ̀ wà dé lọ́sàn-án gan tẹ́ ní dandan àfi tẹ́ ẹ bá ba gbogbo ìlú jẹ́. Ẹ jọ̀ọ́, ohun tó ń bọ̀ yìí, bí mo ṣe ń wò ó yìí, ó ní agbára tó pọ̀. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ wèrè, ẹ gbọ́rọ̀ tí wèrè sọ o. Torí ọ̀rọ̀ ẹ̀.
Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State.
Ṣé ń gbọ́ olórí burúkú?
Wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Ṣẹ̀ríà council, ẹ wá lẹ́ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀ kí yàrá yàrá yà.
Wọn bí pọ̀ rí baba ńlá kù tiẹ̀ pàpàdà.
Ẹ sọ pé orí yín ti burú.
Orí ẹ burú, orí àwọn ọmọ ẹ burú.
Àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín ẹ.
Ṣé ń gbọ́? Ṣé ẹ rí pé ó múra kankan kan bí afọ́jú kan ń ṣèyàwó ni? Ṣé ẹ rí pé ó múra kankan kan bí olójú kan ń ṣèyàwó? Olórí burúkú, ẹni òfò òun lọmọkùnrin. Èmi ò mọ àwọn wèrè tí wọ́n fi joyè. Ṣé ẹ rí ẹ̀wọ̀n àtolúwo, wọ́n ready láti balẹ̀ Yorùbá yìí jẹ́ pátápátá. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló máa gbógun tiwọn. Wọ́n ṣe ń gbógun tiwa tán láwọn ò ní jẹ́ kílẹ̀ Yorùbá kó ní sinmi, torí ilẹ̀ Yorùbá ní ilẹ̀ tó ní ìlú tó ní ìfọ̀kànbalẹ̀ jù láyé. Tó dẹ̀ wá jáwọn olórí burúkú kan, ẹ̀yin méjì péré lẹ wá ń dàlú ìlànà.
Ọ̀rọ̀ agboolé yín lẹ̀ ń sọ.
Ṣé ń gbọ́?
Ẹ bá jáde wá bá wa, á nà yín.
Ṣé ń gbọ́?
Orí ti burú lọ́rùn yín.
Ṣé ń gbọ́? Ó ní tẹ́ ẹ bá jáde wá bá àwọn, ó láwọn ó nà yín. Olórí burúkú tó kó gbogbo orun abẹ́ ìyàwó ẹ̀sẹ̀ inú tó lóun hurun gbọ̀n aṣí èrè játijàti. Tẹ́ ẹ bá wá bá àwọn oláwòrán agboolé yín lẹ̀ ń sọ, ó sọ bíi pé bóyá bàbá ńlá kú bà bẹ́ẹ̀ nìkan ṣo ló ní ilẹ̀ Yorùbá yìí. Ó ń sọ bíi pé ìpọ̀rí bàbá ńlá kú ẹ̀ ló tẹ́lẹ̀ Yorùbá dó. Ṣé ń gbọ́?
Àwọn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo ṣẹ̀ríà lọ lórí.
Ṣé ń gbọ́?
A fẹ́ lo ṣẹ̀ríà yìí tí ń bẹ nínú òfin Nàìjíríà. Káàjọ kan níjọ́ tá a sọ pé a fẹ́ jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìgbọ́ dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya ṣẹ̀ríà tẹ wúru àbẹ̀rẹ̀.
Ṣé ń gbọ́ lórí burúkú ẹni òfò? Ó ní tí Yorùbá bá ya tó bá dá dúró, sẹ̀ríà tí à ń gbé táwọn tá à ń wí yẹn, táwọn à ń sọ pé àwọn ò fẹ́ yẹn, ó láwọn máa béèrè fún. Ẹ jọ, ṣé ẹ mọ̀ wípé ó ti dúró nídúró tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà? Ìyẹn ni mo ṣe ń wá sọ ní ìsìn wípé ìjáfara léwu, torí bá jábá lẹ́ni lẹ́yìn wọn ló ń pọ̀ bọ̀. Ó ti ní àwọn èèyàn tí wọ́n back wọn, tí wọ́n ń sponsor wọn, tí wọ́n ń kó owó burúkú burúkú fún wọn. Tá a bá wá dúró di pé bóyá kò kàn mí, kò kàn mí, oh my God, tó bá dé tán, àtàbára ilé, àtàbára oko. Ṣùgbọ́n ẹ̀rù gbogbo àwọn ọmọdé, ọmọ wẹ́wẹ́ ló ń ba èmi, ló ń dùn mí jù, torí mẹ̀kúnnù ló máa jìyà nǹkan tó wà nílẹ̀.
Olórí burúkú ni wọ́n, ẹni òfò ni wọ́n. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ gbọ́ bó ṣe ń ranjú wọ̀n tó ranjú wọ̀n bí ẹni wọ́n ṣépè fún?
Wọ́n náà ṣe tẹ̀lé wọ́n náà ní customary court.
Ṣé ẹ̀ ń gbọ́?
Òfin tí òfin ibà gbé kalẹ̀ àti ìfúlàlù ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí yòókù. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State.
Ẹ káalẹ́ o.
Hello.
Ẹ káalẹ́.
Mọ́mí, ẹ kú ètò, ẹ kálẹ́ máa.
Yes. Ó jàre, bá mi dín, bá mi bright náà.
Ẹ kú àsìkò ọdún.
Àwa nìyẹn o.
Láti púpọ̀ sí láyé.
Àmì Ọlọ́run, àmì o.
Òye tó dé tí ń bọ̀ ẹ̀ nínú sàárè lágbára lọ.
Is it number three? Àmì.
Ẹ̀lò bí ẹ̀gbọ́n mi mà.
Mo ń gbọ́ yín dáadáa. Bá ń gbé kinní yẹn sí.
Ẹ̀ ẹ̀. Ṣé rí olórí burúkú tó ń sọ̀rọ̀ yẹn? Kò nídìí pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wádìí ẹ̀ káàkiri. Ọmọ Fúlàní ni.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Ọmọ Fúlàní ni. Ẹsẹ̀ ẹranko ti dàpọ̀ mọ́ ẹsẹ̀ ọmọ ènìyàn.
Bẹ́ẹ̀ ni o, Fúlàní ló bá ìyá wọn sùn.
Kò àwọn pípù yẹn, wọ́n ti wọnú wa gidi, wọ́n ti wọnú ọmọ Yorùbá.
Ó ga jù.
Kódà ọmọ Fúlàní, èmi àti bọ́dà mi kan sọ̀rọ̀ látọ̀yọ́ lálẹ́. Ọmọ Fúlàní kan, àwọn tó ń jẹ́ Démiládé.
Ọ̀ya, ọmọ Fúlàní.
Démiládé, ọmọ Fúlàní for that matter, tó tún jẹ́ Démiládé. Ṣé ẹ bá gbórúkọ yẹn, ṣe ẹ máa fura pọ́ ọmọ Fúlàní ní jẹ́ bẹ́ẹ̀?
Èèyàn ní fúra o.
Ẹ̀hẹ́n. So gbogbo ọkọ̀ táwa Yorùbá ń jẹ́ pátápátá náà ti ń bá wa jẹ́. Ṣé wá rí, kí n padà sórí gómìnà Ṣèyí Mákindé yẹn. Ṣé rí Ṣèyí Mákindé tẹ̀ ń wò yẹn?
Bẹ́ẹ̀.
Apààyàn ni, ayakìlà ni Ṣèyí Mákindé yẹn. Ẹ rí bó ń sọ̀rọ̀, gbogbo ẹni tí ó bá lísìn sí ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ, wọ́n á rò pọ̀ sọ̀rọ̀ gidi kan ni.
Kò sọ̀rọ̀ gidi o.
Kò sọ̀rọ̀ gidi kankan tó sọ o. Ẹ rí i pé nígbà tó fẹ́ ṣàbòsí, ó rún gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ó rún mọ́ ni.
Ẹni tí ò bá lísìn gan kò, tí ò bá lísìn dáadáa kò lè gbọ́ nǹkan tó sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn lọ àwọn ẹ̀ mọ́lẹ̀, ó lọ mọ́lẹ̀, lọ mọ́lẹ̀, lọ mọ́lẹ̀, tó ṣàfihàn wọ́nranwọ̀nran kan sọ. Àwítán àwọn kan wọ́n fò jáde, wọ́n ní Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ òfowó lọ́sọ sọ̀rọ̀ lọ́sọ yẹn. Èèyàn tó yẹ kó jáde tán pé tó ń tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ gbé wá sọ̀yọ́ State, èmi sì ní gómìnà Ọ̀yọ́ State for now, ẹ gbọ́dọ̀ gbé wá nígbà yìí o. Ọwọ́ awú wọ́nran wọ̀nran wọ́nran wọ̀nran.
Wọ́n ní ṣàkátà pàrà là ń bẹ́ tán.
Wọ́n ti lọ bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní nà ó ti mọ̀ ń pẹ̀ tẹ́lẹ̀.
Ó ti mọ̀ ń pa ẹ̀.
So òun bẹ̀rù Fúlàní. Tó bá yẹ pé gómìnà àwọn Haúsá kan nírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, ó máa wọ́n ní sàpátà làásán tán ni àwọn máa ń jáde tán ni, wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ni. Àwọn Haúsá yẹn kò ń sẹ̀yìn àwọn Yorùbá tiwa, wọ́n máa lọ àwọn mọ́lẹ̀, wọ́n máa lọ mọ́lẹ̀ ní gbọ́ kókó ọ̀rọ̀ wọn bí wọ́n ṣàdúndò kan ṣáà máa pa ọmọ Yorùbá lọ.
Lórí burúkú ni wọ́n, torí owó ni, owó tó ń gbà ní Saudi ni.
Gbogbo nǹkan tó ṣe látijọ́ ẹ̀ náà, iṣẹ́ apààyàn náà, wọ́n kàn ń pa ọ̀yẹ́, kàn ń kú lọ́yọ̀ State, wọ́n kàn ń kú lọ́yọ̀ State, wọ́n kàn ń kú mẹ́ lórí ni ìyẹn Ṣèyí Mákindé. Sítórì burúkú ló ní lọ́yọ̀ State lọ́wọ́ gbà tó fi ṣe gómìnà lọ́yọ̀, tó fi ṣe gómìnà lọ́yọ̀ State, àmọ́ èèyàn tó ti kú ni. Gómìnà wo ló jẹ lọ́yọ̀ State irú tó ṣẹlẹ̀ tí Ṣèyí Mákindé tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State, tó ṣẹlẹ̀ tí irú ẹ̀ ṣẹlẹ̀ rí? Kò sí náà.
Kò sí.
Kò sí gómìnà kankan tó jẹ lọ́yọ̀ State rí bẹ́ẹ̀ tí gbogbo tábàkà àwọn tó ti kú lórí Ṣèyí Mákindé lásán kò níye.
Àwọn gómìnà mùjẹmùjẹ.
Àtijọ́ tèmi ti mọ̀ pé apààyàn ní Ṣèyí Mákindé ẹ̀ ní, àtìgbà tí wọ́n ti wá ka olóyè Sunday Igboho mọ́lé tí ò ti rí nǹkan kan sọ sí, tí ò ti jáde kó sọ Ó tún jẹ́ wípé tí olóyè bá jáde tá bá ń sọ̀rọ̀ wípé nǹkan bá làwọn ọ̀fẹ́, nǹkan bá làwọn ọ̀fẹ́, àwọn ọ̀fẹ́ kí Fúlàní ṣe níbi báyìí níbi báyìí, olórí burúkú Ṣèyí Mákindé ó tún máa jáde, ó tún máa dìbọn kẹrin wípé ṣé olóyè Sunday Igboho jẹ́ gómìnà ni.
Ní bẹ́ẹ̀ sọ. Gbèjẹ́ dúndùn inú ẹ̀ náà ni. Ẹ ṣe mọ̀ pé wọ́n ní màálù ẹ̀, wọ́n lóun náà ní màálù rẹpẹtẹ lágbo Fúlàní.
Wọ́n gbọ́ mọ́mì, gbogbo wọn náà ní màálù lọ́dọ̀ Fúlàní, gbogbo wọn pátápátá ni.
Tó wáá dáa kí wọ́n torí ọrọ̀ ajé tiwọn kọ́ máa fẹ̀mí wa ṣòfò.
Ẹjọ́ kà á sun ìkà ni wọ́n tó ti yé yín. Àfọlọ́ nìkan àtàwa fúnra wa la máa múra láti gbára wa lọ́wọ́ àwọn pípù yìí.
Bẹ́ẹ̀ni.
Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn a ti wà lóko ẹrú, oko ẹrú méjì la wà. A wà lóko ẹrú àwọn British, àwọn ti àwọn British àbí British pè wọ́n ni.
British àtúwà British.
A tún wà lóko ẹrú àwọn tiwa gangan tó jẹ́ Yorùbá ara wa tó tún kó wa lẹ́rú.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ̀sìn kó wa lẹ́rú o, ẹ gbà wá o.
Ṣèyí Mákindé, èmi kàn fẹ́ sọ kankan fún Ṣèyí Mákindé ni. Ṣèyí Mákindé, àìdá kọ́ ọ lọ resign, kọ́ mọ́ lọ́dún 8 pé lọ wo sórí àwọn gómìnà tó lọ́dún 8 lọ́yọ̀ọ́. Ẹ ti break record tí ó yẹ kẹ́ ẹ break lọ́yọ̀ọ́ State, ẹ break ẹ̀. Kọ̀dẹ̀ sẹ́ni tó break ẹ̀ nu wọn tí ò bá lọ. Ọdún mẹ́rin mẹ́rin lẹ́ máa ń lò. Ẹ ti fagídí lọ́dún 8 ń sìn, ikú lẹ́bí ṣeré o. Ìwọ náà máa lọ kọ pósí tiẹ̀ náà tó bá ti parí ọdún 8 o.
Ó mà fẹ́ ṣe president.
Ìwọ náà padà kú ni o.
Torí president ló ṣe tún gbẹ́ gba ṣẹ̀ríà.
Mọ́mì.
Yes.
Yóò kú ọdún 8 ẹ lọ ẹ ṣebí nígbà tí kí ló kọ rẹ̀, Akálà, òun náà ó fagídí náà sọdún 8, ọba ọ̀dàlẹ̀ ẹ̀ Ládọjà, wọ́n jọ ṣe gómìnà, ọ̀dàlẹ̀ Ládọjà, ó bọ́ síbẹ̀ ọdún 4 míì. Tó no ṣé nígbà tó kí lọ́gbẹ̀yìn ẹ̀, ikú lọ́mọgbẹ̀yìn ẹ̀. Kọ́ lọ wo state Ọ̀yọ́, wọ́n ti break record Ọ̀yọ́ State tí wọn mọ̀. Ajímọ̀bí náà fagídí lọ ọdún 8, nígbà tó parí ọdún 8, kí ló ṣẹlẹ̀? Ṣèyí Mákindé, ọjọ́ má lọ ọdún 8 ẹ̀ pé kó tètè resign, kó má fi kú ṣèbàjẹ́ tó bá ti parí ọdún 8. Ẹ ti ẹ Ọ̀yọ́, àwọn alálẹ̀ Ọ̀yọ́, àwọn alálẹ̀ Ọ̀yọ́ ló máa padà mú yín.
Àṣẹ.
Òun pa àwọn ọmọ Yorùbá, ẹ̀ mọ̀. Ọdún 8 ẹ̀ tó bá ti parí ẹ̀, ìwọ náà máa lọ kókó sí tiẹ̀ náà lẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Olórí burúkú gbogbo yín, ẹ̀yin ọmọ àlè, ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ àlè tẹ́tẹ́ ọmọ ọ̀rọ̀ tí hàn.
Ó padà lẹ́tí kẹ.
Àwọn kan kó wa lẹ́rú, ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀rọ wa ẹ̀ tó wá kó wa lẹ́rú.
Wọ́n ń kó wa lẹ́rú. Ẹgbàá.
Wọ́n lọ ahọ́n mọ́lẹ̀, ń lọ ahọ́n mọ́lẹ̀ pé Kìíní kan tó bá wà nínú tó fi yẹn bá wà nínú Nàìjíríà constitution.
Ó lọ mọ́lẹ̀ ni.
Ìyẹn ní olórí burúkú mufti yẹn gbọ́ ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ.
N ló gbọ́ ló fi fò bọ́ta.
Ló fi ran kankan igun wọn, ló fi jáde padà, ló fi ran kankan igun, ló fi ṣe pé ìpè tó ń ṣẹlẹ̀, orí ara ẹ̀ náà ló máa dà lé lórí.
Ó dà ńgbà tó ṣe Láṣẹ Olódùmarè. Láṣẹ Ọlọ́run.
Ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ ló mú sọ́wọ́. Tó ti yé yín bẹ́ẹ̀ mọ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn olórí burúkú, àwọn ẹni àìjírí kọ́ máa bọ̀. Èmi ti sọ tí wọ́n bá bí mufti àbíkí náà pé yẹn, tí wọ́n bá bí dáa kóun lọ sọ́yọ́.
Ah, ó ti ní kán, ó ní kán lọ mú date.
Tí mo ní àwọn yẹn, òkò náà máa fi ń jà lọ́yọ̀ọ́, òkò náà máa fi ń jà. Tí wọ́n bá lọ, tí wọ́n bá fi òkò pa mufti kókò mi lọ́mọ àlè, olórí burúkú.
Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn boys yẹn, ó ní kán padà lọ mú ọjọ́ míì. Ó ní kí wọ́n lọ ṣe. Ó ní tán bá ní kán má ṣe níbi tán fẹ́ ṣe tẹ́lẹ̀, ó ní kán lọ ṣe ń bò míì. Ó ní tán bá wá ní pé kinní, ó ní ní ọ̀dọ̀ tàwọn ò ní Ìwó, ó láwọn máa ṣe, ó láwọn máa bẹ̀rẹ̀. Tá a bá túbọ̀ play ẹ̀dílẹ̀ gbọ́, ó láwọn máa ṣe tàwọn ní Ìwó. Ó lẹ́ni tó bá tó bẹ́ẹ̀ kó wá bá wọn.
Mọ́mì.
Yes.
Ṣe rí plan àwọn tó jọ dákìní ilẹ̀, àwọn olórí burúkú tí ń rú náà sí, ó ní ọba Olúwo yẹn.
Òun àti ẹ̀ náà ni.
Tí Ìwó àtolúwo, àwọn náà ń dá wàhálà ilẹ̀ o. Àwọn burúkú méjèèjì tó ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn o.
Àwọn olórí burúkú.
Tó ń gbowó lọ àwọn Sáúdí, wọ́n ń gbowó lọ́tún, wọ́n ń gbowó lọ́sì káàkiri.
Ọlọ́run á bí wọ́n.
Tẹ́ǹsẹ̀ yẹn, wọ́n ń gbowó, iṣẹ́ owó wọn náà ṣe o. Àwọn olórí burúkú yẹn o, iṣẹ́ owó wọn náà ṣe o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó kù díẹ̀ ni. Ìwò ọba Olúwo mọ̀wọ́rí ọmọ padà pé àpèrè ilẹ̀ Ìwó yẹn lẹ̀ nígbà ọba tó táìmù yìí. Wọn ní táwọn tó bí àwọn afọbajẹ Ìwó ọba lè rọ̀ ọ́ lóyè, tí gómìnà bá lè rọ̀ ọ́ lóyè.
Èmi ò wá mọ ibi táwọn ọmọ Ìwó wá fojú sí o.
Àwọn ọmọ Yorùbá àárọ̀ ẹ̀ lóye lágídí, wàá padà di àpèrè bẹ́ẹ̀, wàá padà sápò láàfin níjọba tó táìmù yìí. Àní sọ jù bẹ́ẹ̀ lọ, abẹ́ dé yòókù mọ́ bẹ́ẹ̀. Mọ́mì, ẹ continue program wa ká mọ bá gbọ́.
Àjùmọ̀ládé. Ẹ ṣé. Ẹ èmi ò tiẹ̀ wá mọ̀ torí gbogbo ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ sọ fún àwọn lọ́yà ká draft lẹ́tà ká ọlọ́pàá sí ẹgbẹ́ wa.
Ẹ mà.
Ẹ bá wá wá ń gbà ọlọ́pàá ọ̀bà lè gbà mú ẹ̀yẹ bá mú.
Ṣé ẹ gbọ́?
Ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa, ẹ lọ lọ́jẹ̀. Ẹ sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council, àwọn àbáwọn ọ̀rẹ́ ìlú tí a náà ọ̀nbọ̀ ẹ̀rọ gbọ́dọ̀ pa sí wa. Wọ́n náà bẹ̀rẹ̀ tiẹ̀ kéde tí a náà pé èsù náà lú àgbègbè lákàáyé ẹ̀kọ́ súsà, àwọn náà fẹ́ lọ́ọ̀tì náà lọ́ọ̀tì ẹ̀ lọ́wọ́ lò ó. Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Sharia Council, ẹ wá lẹ́ẹ̀ gbọ́dọ̀ gbọ́.
Ṣé ẹ gbọ́? A gbọ́dọ̀ gbọ́. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó ní òun, ó ní kí wọ́n lọ draft lẹ́tà. Ó ní kí gbogbo wọn ní kí wọ́n lọ draft lẹ́tà, kí wọ́n pe ọlọ́pàá síbẹ̀. Ó ní táwa bá dẹ̀ tí wọ́n bá ní kán má ṣe lọ́yọ̀ọ́, ó ní àwọn òun máa ṣe ti Ìwó. Ẹ wá gbọ́, ṣé bí àwọn èèyàn kan làwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n jáde síta, títí kan àwọn tó wà ní diaspora, gbogbo wọn náà jáde síta tán ní àwọn ò gbọ́dọ̀ gbọ́.
Níbo ni àwọn ọmọ Ìwó, ńbo ni wọ́n wà tí Mufti fi ń da gbogbo ilẹ̀ Ìwó rú báyìí, tẹ́ ẹnìkan ṣo pẹ̀lú ọba kan ṣo tí gbogbo yín dẹ̀ wá ń wò? Ṣé bẹ́ẹ̀ ni ò wá sí àwọn èèyàn tẹnu wọn tó kálẹ̀, tí wọ́n lẹ́nu tí wọ́n lè sọ ọ̀rọ̀? Wọn ò ní àwọn tó ní àṣẹ ọ̀rọ̀ lẹ́nu rárá nínú gbogbo àwọn ọmọ Ìwó, àti èyí tó wà nílé, àti èyí tó wà ní diaspora, àti tí ò sí ní around, gbogbo wọn pátápátá wọ́n dẹ̀ sùn wọ́n kọrí síbì kan náà, wọ́n dẹ̀ jẹ́ kí ẹni méjì péré kó máa ba ìlú jẹ́ mọ́ wọn lórí. Ọba tó jẹ́ tìlú tòrò ni. Ẹ̀yin èèyàn mi, orúkọ ẹ̀ ò ní í parẹ́. Èyí tó dẹ̀ jẹ́ tí gbogbo ìlú tó dìgbẹ́, tó digbó, tìlú fọ́ yányán, orúkọ tiẹ̀ náà ò ní í parẹ́. Ẹ̀yin Ìwó, ẹ ti ń kọ ìtàn báyìí nísìn, torí nínú ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, Ìwó jẹ́ kan nínú wọn. Kí ló wáá dé? Àwọn ọmọ gidi ló dẹ̀ tinú Ìwó jáde. Àwọn gbajúmọ̀ èèyàn, bọ̀rọ̀kìnní èèyàn tó lówó lọ́wọ́, tí wọ́n dẹ̀ gbajúmọ̀, tí wọ́n jẹ́ èèyàn gidi ló tinú Ìwó jáde. Kí ló wáá dé? Ṣáwọn aráabí, ṣé wọ́n ti lo tàbátì àdá fún gbogbo yín ni tó fi wá dẹ̀hun tá àti ẹ̀wà rẹ́ni tó tiẹ̀ lè gbóhùn sókè, tó lè sọ̀rọ̀ jáde nínú gbogbo ọmọ Ìwó pé à láyé àwa ò fẹ́ rú eléyìí? Ṣé wọ́n ń bẹ̀rù, ẹ̀ ń bẹ̀rù kán máa pa yín? Ẹ wá ti gbàgbé wípé ikú tẹ̀yìn ń bẹ̀rù yẹn, nígbà tó bá yá, Ọlọ́run má jẹ́ kán ṣojú yín máa kó àwọn ọmọ yín síbi tẹ́ ẹ̀ gbé fẹ́. Torí àwọn kinní wọ́n dúró ní ìdúró, tó bá lè fọ́ kó fọ́, tó bá lè bàjẹ́ kó bàjẹ́, tó bá lè dojú dé kán fọ́, bó bá fojú dé káwọn fọ́, bí ó bá káwọn ṣí, bí ó bá ṣe é ṣí káwọn fọ́ yángá yángá. Ìdúró ẹ̀ ni wọ́n dúró. Ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa máa wá wò wọ́n ràn rè tí Mufti àti Olúwo tí wọ́n fi máa bàlùjẹ́ mọ́ wa lórí, tí wọ́n máa mú gbogbo ọmọ Yorùbá tí wọ́n máa kó sínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wàhálà? Torí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wàhálà ni wọ́n dẹ́ lẹ̀ báyìí nísìn, tó já wọn fúnra wọn ló máa mú lọ́rùn, ló máa mú wọn lápá, ló máa mú wọn lẹ́sẹ̀, tó máa dè wọ́n kàńpé tán ní ríbi lọ. Tẹ́ ẹ torí owó tẹ́ ẹ ń lọ gbà lọ́wọ́ wọn, tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ń dà wá láàmú, tẹ́ ẹ torí owó tẹ́ ẹ ń lọ gbà lọ́wọ́ àwọn èkéne, tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ẹ jẹ́ ká nísinmi. Ẹ dẹ̀ ń gbowó ọ̀hún, kì í ṣe pé ẹ dá lé iṣẹ́ lẹ̀ pé à ọmọ tó bá jáde, bá ti kéwú tán, bá jáde iléèwé tẹ́ ilé iṣẹ́ tẹ́ fẹ́ ṣiṣẹ́ rè, tẹ́ máa máa gbowó gidi, tọkàn yín máa balẹ̀. Kò síṣẹ́, kò sí nǹkan kan. Ẹ kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ, ọmọ tó yẹ kó wà ní yunifásitì, ọmọ tó yẹ kó wà ní pólì, ẹ kì wọ́n mọ́lẹ̀, dà wọ́n sílé kéwú. Gbogbo àwọn ọmọ tó yẹ kó kàwé gidi, àwọn ọmọ ródóródó, ẹ kì wọ́n mọ́lẹ̀, dà wọ́n sílé kéwú. Wọ́n á wá dé, wọ́n á wá mú ẹ̀yìn gèlè ìyá wọn, wọ́n á wá fi ṣe kinní, wọ́n á máa ṣe jelejele tẹ̀lé yín lẹ́rìn, ẹ máa rìnrìn ìyá kiri, ẹ máa kọrin òṣì káàkiri ilẹ̀. Ṣáyé nìyẹn ṣá? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Láyé àtijọ́ ni wọ́n pọ̀ lẹ́ ń tẹ̀lé àfa olówó làwa mọ̀ kó ń tẹ̀lé àfa, àfi bẹ́ẹ̀ tún ṣe fẹ́ dá, tẹ̀ tún ṣe fẹ́ dá ẹ̀sìn mùsùlùmí padà sí ṣé ọ̀lẹ́ ń tẹ̀lé àfa báyìí. Tẹ́ ẹ bá rí àwọn àfa gidi ní àwọn àfa tó gbọ́ àgbọ́yé ẹ̀sìn, tí wọ́n ka Kùránì, tí wọ́n mọ nǹkan tó ń jẹ́ Kùránì, yàtọ̀ sẹ́yìn alákatakítí, ẹ̀yin olórí ibú tẹ́ ẹ lọ gbẹ̀sìn túláàsì lọ́sàn-án gan yìí. Tẹ́ ẹ bá rí wọn, mùsùlùmí àwọn èèyàn láti ṣe ìmúra àwọn ìyàwó wọn gan, tán bá múra tán báyìí, tí wọ́n fi ìborùn tó jíire tó wà pa tán fi sí báyìí, èyí tó ti darúgbó nínú wọn gan, tẹ́ ẹ bá ń wò báyìí, á dẹ̀ máa dá yín lọ́rùn. Tán bá ń ṣàsíkìrì nígbà táwa wà ní àdúgbò wa ní Fowósédò, tí bàbá Ọlọ́run ń gbọ́ bá ń ṣe, tí wọ́n bá ń ṣe mọ̀lúdù báyìí, tá a bá lọ síbẹ̀, bérò ṣe máa rí pẹpẹpẹpẹ rè. Mùsùlùmí máa wùn yín láti ṣe. Wọn ò dí ẹnìkan lọ́wọ́. Gbogbo wa bá ṣe pọ̀ tó nínú ilé táwa ń gbé ńgbà yẹn, Muslim wà ńbẹ̀, Christian wà ńbẹ̀. Táwa bá ń ṣọdún báyìí, wọ́n máa dúró, wọ́n bá bá a ṣọdún. Táwọn náà bá ń ṣe tiwọn, àwọn náà máa dúró, wọ́n máa bá wọn ṣe tiwọn ni. Gbogbo ọdún lèmi ń ṣe. Bó bá di inú ìtùnú àwẹ̀, máa ṣe. Bó bá di inú iléyá, máa ṣe, máa ra aṣọ fún gbogbo àwọn ọmọ mi yìí ká tí gbogbo wọn jọ máa ṣe yeye tán jọ tán máa lọ yídì. Bá dẹ̀ di inú Kírísítẹ́nì, inú kérésì, inú New Year, gbogbo wa báyìí tá a máa múra, gbogbo àwọn ọmọ wa ló máa raṣọ yíká. Ẹ lè mọ mùsùlùmí yàtọ̀ sí Kírísítẹ́nì inú gbogbo wa. Kí ló wá dé tẹ̀dẹ̀ wàá mú gbogbo ayé, tẹ̀dẹ̀ wàá bàjẹ́, tẹ̀ mú gbogbo ẹ̀sìn tẹ̀ dàrú? Hello.
Mọ́mì, Ẹ má bínú pé wọ́n tún padà wá.
Ẹ.
Tẹ́ ẹ bá ti rí àwọn ọmọ ọkọ Yorùbá Ẹ máa ti mọ̀ pé ó yàtọ̀ sọ́ máa lè.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí ẹ mo send àfa kan sí àfa kan sọ̀rọ̀. Ẹ wo fídíò àfa tí mo send sí yẹn. Ẹ rí i pé ẹ̀jẹ̀ ọmọ ọkọ ló ń ràn lára máa yẹn. Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ sí mufti. Ẹ wá wo òun yàtọ̀ sí àwọn àfa àwọn mufti òkú yẹn.
Kì í ṣe gbogbo àwọn àáfàá yẹn náà ló yàyàkúyà.
Ẹ wo máa yẹn ẹ máa mọ̀ pé ọmọ ọkọ Yorùbá lélẹ̀. Kẹ́ wá fi kọ̀m̀pìà mufti tọ́jọ́ màlè yẹn, tọ́jọ́ mọ Fúlàní. Ẹ check WhatsApp yín.
Ṣé bórí eléyìí lẹ ṣe sí? Ẹ́, kí ló dé tẹ̀dẹ̀ wàá mú gbogbo nǹkan tẹ̀dẹ̀ wàá bàjẹ́? Ok, mo ti rí àáfàá yìí náà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Mo rí fídíò wèrè kan tó pe rẹ̀ ní Mufti.
Ní Mufuti wèrè náà dẹnu.
Ilẹ̀ Yorùbá la wà yìí, kì í ṣe ilẹ̀ Lárúbáwá. Tó o bá fẹ́ ṣe sẹ̀ríà lọ sílẹ̀ Lárúbáwá. Èyí tó sọ yẹn jẹ́ ní Ò ní lẹ́yìn lórí ilẹ̀ yìí.
Ṣẹ̀rí ẹ wo àwọn àáfàá olóríire. Àṣẹ.
Pẹ̀lú àwọn èpè tó ń sẹ́yìn, ò ní lẹ́yìn lórí àtúbọ̀tán, ò ní látúbọ̀tán tó dáa.
Ṣẹ́rí. Àṣẹ.
Èpè lórí burúkú làwọn tó ní ọ ò ní òde ní gbogbo tó bá jáde lára ẹ̀ ò ní sórí ilẹ̀ Yorùbá.
Àṣẹ.
Ṣépè nìkan ni olórí burúkú ní yín ni. Nígbà tẹ gbowó lọ́wọ́ àwọn Iran tán, tẹ wá ń bọ́, tẹ wá ń dalẹ̀ wá láàmú bí báyìí.
Ṣé ń gbọ́?
Ọ̀dẹ̀ lórí ọ̀dẹ̀ lódò lọ́lẹ̀ ọ̀dẹ̀ lọ́lẹ̀ Fúlàní kò lọ́mọ ṣe sẹ̀ríà ní sẹ̀ríà yẹn bẹ̀. Àwọn olórí burúkú ní gbogbo yín o.
Bẹ́ẹ̀ ni, àwọn náà jiyàn sí.
Olórí burúkú ní gbogbo yín. Ìwọ dọ́lọ̀ mọ̀.
Tó yé mi.
Níbo ló ń gbé, níbo lé ẹ̀? Ta lọmọ ìyá ẹ̀, ta lọmọ bàbá ẹ̀? Ẹ jẹ́ sọ ara yín pé gbogbo ọ̀rọ̀ tẹ pákéjì wá yẹn, ẹ bá a máa expose yín o. Gbogbo náà tẹ̀ gbé wá yẹn o.
Ẹ bá wa gbé wọn sí gbangba.
Olórí burúkú gbogbo yín ni. Ẹ sáfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ sá.
Ẹ bá wa gbé wọn sí gbangba. Wọ́n fẹ́ bàjẹ́ o.
Wàá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn wo?
Àwọn òpòrí àwọn ọ̀ràn ẹ̀.
Anyway náà òde baba gidi tó wá ní baba gidi òní máa wò ní mọ ṣépè fúnlẹ̀ fún àwọn kan nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ta ni wọ́ tó fẹ́ impose ṣẹ̀ríà law lórí ilẹ̀ Yorùbá?
Lórí ilẹ̀ Yorùbá.
Ta làwọn tó ní ọ gan? Níbo ló ti já wa gan sẹ̀?
Ẹ bá wa bí wọn.
Ó máa lè ní bọ̀bọ̀ yìí náà.
Yes.
He's a bastard. Ọmọ àlè ni.
Nípa àfa kọ́ làwọn ilé.
Ara àwọn tí ara àwọn tágà tún bá àwọn báyà wọn sùn jọ sí.
Táwọn Fúlàní.
Tó di tó bí.
Bí ẹ bá rí, ẹ ti mọ̀ pé aṣẹ́wó nìyẹ́ Ìyá ẹ̀dá lè
sílẹ̀ wa bí ara wọn lélẹ́yìí o. Tí o bá kí n ṣe ọmọ àlè, èyí tí wọ́n dálẹ̀ ní ilẹ̀ Haúsá, àwọn wo ni sàríà lọ ń gbé? Àwọn tálíkà abẹ ni.
Ah, ọ̀rọ̀ rèé.
Àwọn ọmọ olówó wọn fẹ́
Mi ì dẹ̀ gbọ́ o.
So kí ni? So a gbọ́dọ̀ dá òfin míì lẹ̀ ní lábẹ́ constitution Nàìjíríà. Ayé Nàìjíríà ní láti pín. Nàìjíríà ní láti pín. Ká lè face ara wa squarely. Bùsùn sì wà lábẹ́ canopy Nàìjíríà, a ní lè face ara wa.
Bẹ́ẹ̀ ni.
Òtọ́ pé Nàìjíríà pín, tá ti lọ kára wa mọ́lé, sọ pé at least àjọ gbèjà ara wa, wàá ti mọ́lé ẹ̀, á wádìí, á mọ́lé, á mọ̀nà ẹ̀, á mọ̀ tó bá kí n ṣe Yorùbá. Tẹ́pẹ́ wọn kó wa papọ̀, wọn kó wọn ká gún ẹyẹlé kò má dìde nígbà náà lọ́hùn.
Ẹyẹlé pọ̀ mẹ́dìyẹ.
Lọ́jọ́ Ọlọ́run, ṣé ìwọ ọmọ jáde mọ sọ̀rọ̀? Ta ló mọ bàbá ẹ̀ rí gan sẹ́?
Kó yé mi, ẹ gbà wá o.
Ọmọ ìrankíran.
Ìrankíran, ìran òyì.
Mo wá sórí ilẹ̀, mo wá pariwo. Ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Haúsá ni. Àmọ́ wá rógun, àmọ́ wá ṣe nǹkan o.
A ṣe nǹkan o.
Àbí wàhálà wọlé wọ wá la wá kóra wá sílẹ̀ Yorùbá yìí? Àwọn àdìbà kú háyẹ̀ ní Nàìjíríà, ká kúkú pin kí ẹ lò bá dá dúró.
À ń wí o.
Ẹ ká wá mọ, ká mọ àwọn tó jọ ọmọ ọkọ àtàwọn tó jọ ọmọ àlè.
Ẹrú mọ̀ra ẹ̀ lẹ́rú.
Ká mọ àwọn tó jọ ọmọ ọkọ àtàwọn tó jọ ọmọ àlè.
Ìwọ ọ̀fà mọ́ra ẹ̀ ní ìwọ ọ̀fà kọ́ ọmọ onílé yan fanda.
Ìwọ wọn á impose sàríà lọ nílẹ̀ Yorùbá. Ẹ ní ṣe oríire.
Àṣẹ.
Ọlọ́run sì ní fún yín ṣe.
Àṣẹ.
Tó bá tún ronú ẹ̀ lọ́kàn, ilẹ̀ Yorùbá gbé wọn mì.
Àmín àṣẹ.
Àlùbáríkà gbogbo àwọn ẹni Ọlọ́run.
Àmín àṣẹ.
Ẹ wàhálà ń bọ̀ díẹ̀díẹ̀.
Ó ń bọ̀.
Wàhálà ń gbogbo bọ̀.
Ó dé tán, Ọlọ́run ṣàánú wa.
Ó yẹ gọ́ọ̀mẹ̀ntì bẹ̀rẹ̀ sí ní arrest gbogbo àwọn tí ń dalẹ̀ Yorùbá láàmú.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì náà gangan ló ń ṣe wá.
Gbogbo ẹ̀pọ̀n ti ààrẹ, gbogbo àwọn tí wọ́n ti ẹ̀gbèrò sàríà lọ yẹn ní abẹ́ law tó guide gbogbo àlẹ́ Yorùbá tí wọ́n ti kó wọn tì mọ́lé, irú wo ní bọ́ọ̀tà wọn sọ̀rọ̀ tó wá tó ikú tó wá ń ṣépè.
Ó ṣépè.
Ìwọ àtàwọn tó ń tì ẹ́ lẹ́yìn ẹ̀ ní látúbọ̀tán rè.
Àṣẹ. Ṣé ẹ gbọ́?
Àní kì í ṣe gbogbo wọn, àwọn àáfàá wa sì mọ àwọn àáfàá gidi, àwọn àáfàá gidi sánúsánú tí wọ́n tó jẹ́ wípé táwa mọ̀ wọ́n dáadáa, yàtọ̀ sáwọn olórí burúkú, àwọn àáfàá ìrọ̀lẹ́ ayé, àáfàá ṣáà jẹun tó jẹ́ torí owó ni wọ́n ṣe ń tọ́ ọmọ ẹbí wọn. Wọ́n lè fi bí ọmọ ṣe ògùn owó ń bí ẹgbẹ́ àwọn olórí burúkú yìí. Àwọn olórí burúkú akótọ́bánu, oníyẹ̀yẹ́, ẹlẹ́lẹ́yà, àwọn ẹni òfò, ẹ̀wọ̀n, ẹni ìyà, ẹni àdánù. Ṣọ́ranyàn wọn fi ń ṣe nǹkan ni. Ẹ̀dẹ̀ ń pé dandan àfikún gbé Sharia law yẹn wá sẹ̀, àfikún gbé wá sẹ̀. Ṣé ó ní nǹkan míì tí wọ́n ọkùnrin ìfẹ́ gbà ń bẹ̀ tí kì í bá epo lórí burúkú ẹ̀dá ni? Ẹ gbọ́ bó ṣe ń ṣe pé tó wá múra kankan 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 kankan. Kí ló dé tẹ́ ń dà wá láàmú, tẹ́ ẹ̀ jẹ́ ká mọ nǹkan tá a fẹ́ ṣe? Ìyẹn ni mo ṣe sọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá, ẹ jẹ́ ká tètè múra. Kò ṣeé dúró wò ó, kò ṣeé dúró wò. Téèyàn bá sọ pé ó ń sọ tẹnu ẹ̀ ni, ó ń sọ tẹnu ẹ̀ ni. Ohun tí ó ṣe ló wí yẹn. Ó láwọn ti múra lẹ̀, àwọn ti dúró kánpé, àwọn ti wà káńdọ̀. Tẹ́ ẹ bá pé kinní kan, àwọn á bá yín fà, àwọn á bá yín pò, àwọn á ṣe kinní kan. Tí kì í bá pé èèyàn jó lórí burúkú. Ní ìgbà tí ìwọ nìkan ṣoṣo dúró tó lóo máa bá gbogbo orílẹ̀-èdè, máa bá wa fà. Tó bá jẹ́ ṣe la ti dá dúró lóòótọ́, sójú ò ní kára wa mọ́. Bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ. Ó ní kódà tí Yorùbá bá ya, ó láwọn máa béèrè fún Sharia law nílùú bo. Ṣé ẹ mọ̀ pé tó bá tiẹ̀ dẹ̀ wá dé pé a dá dúró, táwọn kan bá kóra wọn jọ tán láwọn ń béèrè fún Sharia law, ojú máa kára wa mọ́. À lè bi wọ́n léèrè pé ṣílẹ̀ Yorùbá kọ́ ni wọ́n ń pè bí? Ṣé bí jẹ́ Saudi? Ìbí kì í ṣe Saudi. Tẹ́ ẹ bá wá fẹ́ sọ gbogbo ìlú di Mùsùlùmí tán pátápátá, ẹ kọjá sí North. Àwa ò ní ẹ má ṣe Sharia yín. Ṣe làwa ò fààyè gbà nílẹ̀ Yorùbá. Ẹ kọjá sí North, kẹ́ ẹ lọ yanjú ẹ̀ lọ́hùn. Wọ́n pa yín pọ̀, ẹ jọ lọ jẹ́ kó tú yín ká lọ́hùn, kẹ́ ẹ jọ lọ yanjú ẹ̀. Kò kan àwa. Bí tí wọn ò kéré mọ́, ńṣe ni ò kàn wá rárá. Kò rà wá lọ́wọ́, àlera ni, kò rà wá lẹ́sẹ̀. A béèrè ohun tẹ́ ẹ̀ ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n láti wí pé kẹ́ ẹ máa wá fi Sharia law yẹn dà wá láàmú, àwa ò ní gbà. Àwọn tí ọ̀rọ̀ Sharia tí wọ́n mú.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Báwo lẹ ṣe rí analysis yẹn sí? Analysis yẹn mu àbí ò mu? From A to Z, ó mú yes. Analysis yẹn láti ìbẹ̀rẹ̀ dópin, ó mú yes. Ẹ má dọ́ọ̀lù ara yín o. Ẹ̀yin àgbàlẹ̀, má sọ pé ẹni tó bá dákẹ́ tari àbá dákẹ́. Ẹ má dákẹ́ o. Wọ́n ní kókókó là ń rán fadití o. Wọ́n sì ní iṣu atẹnumọ́ ni kì í jóná. Ìyà tó jẹ ìran Yorùbá ti tó. Gbogbo àlàkọjá ìran Yorùbá ó ti tó gẹ́. Ó kàn wá ṣe ni láàánú wípé gbogbo ibi tó yẹ kí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n lo energy wọn sí, kí wọ́n lo power wọn sí, kí wọ́n lo ipò wọn sí, kí ìran wa kó lè bọ́ lóko ẹrú, àwọn èèyàn ò mà lọ síbẹ̀ o. Ẹlòmíì, ibi ọ̀tẹ̀ ló lo tiẹ̀ sí. Ẹlòmíì lo ti tiẹ̀ síbi tó máa ti bà ayé ọmọ ọlọ́mọ jẹ́. Ẹlòmíì lo ti tiẹ̀ síbi tó máa ti mú ọmọ ológo tó máa ti sọ sí ṣáláńgá. Ẹlòmíì lo ti tiẹ̀ síbi tó máa ti pa ènìyàn. Ohun táwọn èèyàn ń lo ògo wọn fún nìyẹn, tó ń lo energy wọn fún. Ṣùgbọ́n Olódùmarè á ṣàánú wa, á kó wa yọ, because 2025, tẹ́ bá gbọ́, no gree for anybody. As from January, February, March sí, à ń bẹ̀rẹ̀ sí ní gbòòrùn ẹ̀. Màá wá sórí ètò, màá wá fẹ́ everybody, màá wá fi wọ́n ṣe ẹ̀yẹ, àtàwọn tó ń jà tí wọ́n wo tẹbí wọn tó wà lé, àtàwọn tó jẹ́ wípé bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú kò kọ̀ wọ́n, àtàwọn tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé tí wọ́n fúrákà ni wọ́n fẹ́ máa fi ṣe. Ẹ máa wá fi everybody ṣe ẹ̀yẹ as from February, March. Tàbá ti ń gbòòrùn ẹ̀, tàbá tún ti gbọ́ pé rice ó ti diye báyìí, as at this weekend, gbogbo èèyàn ló mọ̀ pé weekend dọ́là máa ń já wálẹ̀. Látọjọ́ tí mo ti dáyé mi, weekend eléyìí ní dọ́là ò wálẹ̀. Ó ti ń múra lẹ̀, breakfast tó máa gbáski, tó máa lẹ́tìkẹ́, tó máa loud gan, ó ti múra lẹ̀. As from next month ni a bẹ̀rẹ̀ sí ní gbòòrùn. Ẹ wá raṣọ, Mo láṣọ ọkùnrin, mo láṣọ obìnrin, kódà mo ní agbádá, mo láwọn senator wears tọkùnrin, àwọn senator wears tọkùnrin mo ní àgẹ́tà. Mo tún wá ní àwọn three quarter gown, mo láwọn long gown, mo láwọn aṣọ tó yẹ pé aṣọ òkè nìkan ni wọ́n rán ní fine gown, latest style mo ní. Àwọn damask tó jẹ́ wípé wọ́n faṣọ òkè, wọ́n fi design ẹ̀ lóríṣiríṣi, mo dẹ̀ ní tí wọ́n faṣọ òkè design. Bákan náà dẹ̀ ni mo tún wá ní àwọn àǹkárá. Ìyẹn ò tiẹ̀ ló ń kà, designer yẹn ò ló ń kà. Tẹ́ bá fẹ́ aṣọ ₦10, ẹ rí lọ́dọ̀ Lady K. Tẹ́ bá fẹ́ aṣọ ₦20, ẹ bá lọ́dọ̀ Lady K. Tẹ́ bá wá fẹ́ oní ₦100, ẹ bá lọ́dọ̀ Lady K. Ṣé wá rí, mi ò ní aṣọ kékeré, mi ò ní aṣọ ẹ̀ṣà dànù, mi ì ní aṣọ kò bómi rẹ́, kò bóhùn rẹ́. Tẹ́ bá fẹ́ aṣọ àwọn tó sanra, àbọ̀ ló ń bùkún fún yín, ẹrù wà ń bí, ẹ pè mí, size yín wà. Torí ẹ̀ ni mo ṣe ní wọn ní size by sizes. A set camera dáadáa lé ní débi tẹ́ máa rọ́jà. Ṣẹ́ ti rí báyìí? Ṣẹ́ ti rí bí mo ṣe yí ọwọ́ ẹ̀ sí? Camera yìí ò ń ṣó ẹ̀. Nígbà tẹ́yìn náà bá pè mí video call, ẹ mọ̀ pé ó pọ̀ yẹ́yẹ́. Ṣẹ́ rí aṣọ ọkùnrin kan ló wà lẹ́yìn brown colour yẹn? Ṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn? Kò sí enough space ní aṣá ọ̀rá nu mọ́ ẹ̀ ara ṣe ní package fẹ́rẹ́fẹ́. Jewelries dẹ̀ wà. Mo ní àwọn consume, àwọn jewelries tó mú yes. Tẹ́ bá ní $100, ẹ máa ra aṣọ, ẹ máa ra jewelries set. Ìdá ẹ ṣe jewelries tẹ́ máa lò 2 years tẹ́ máa dànù, ẹ máa ra lọ́dọ̀ Lady K ní $100. Tẹ́ bá tún wá ní jù bẹ́ẹ̀ lọ, ẹ tún rà. Ó wà ní grade by grade. Kò sí tẹ́ fẹ́ tẹ́ẹ̀ní rí lọ́dọ̀ mi. Kódà tẹ́ bá ní $70, ẹ ra aṣọ, ẹ ra gown three quarter pẹ̀lú jewelries set consume tí ó dẹ̀ ṣe tẹ́ máa lò 2 years, tí máa fọwọ́ ìsọ̀yà, tí máa dúró fún yín pé tó bá ti change, ẹ kó padà wá. Ó ṣùọ̀ fún mi ni. Àlùbáríkà lójú àlùbáríkà. Gbogbo ọmọ Yorùbá, ẹ ti ràn mí lọ́wọ́, ẹ ti dúró tì mí nígbà tó ju ogun le. Ẹ àtijọ́ ṣe fúnra wa. Ẹ èmi lọ ṣàbújá, ẹ̀yin náà wá dúró, ẹ wá ṣèyẹ ṣe bàbá fún mi. So ẹ̀yin Yorùbá náà dẹ̀ lẹ́ máa bá mi rajà. Mi ò gbọ́dọ̀ wọ́wọ́ ọmọ púpọ̀, mi ì gbọ́dọ̀ wọ́wọ́ ọmọ, mo gbọ́dọ̀ ṣe ní ṣókíṣókí lọ bí oge kọ́ ló fèrè síṣẹ́ wa. So ẹ pè mí o, kẹ́ wá rajà. Ojú òní tì yín o, mi ní wá yín tì o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Ire o.